Ẹ̀yin alágbára, ẹ káwọ́ gbéra nípa tàwọn ẹ̀yin agbénipa, àwọn agbébọn. Èèyàn gbọ́dọ̀ gbéra kúrò ńbàdàn lálẹ́ kókó ń bọ̀ àbáyín lẹ́kìtì, ẹ̀rù ọmọ bàyàn. Kí lẹ̀ ń ṣe pẹ̀lú gbogbo oyún nígbà ẹ̀ lágbára ẹ̀ wà?
Àwọn tá à ń sọ yìí, àwọn bandit tá à ń sọ yìí, àwọn agbénipa tá à ń sọ yìí, wọ́n ti surround wa nílẹ̀ Yorùbá. Tí àwọn ìjọba bá sọ wípé ó yá lọ́wọ́lọ́wọ́, pé ojú ogun yá ní kòríta tí mo wà yìí, tá bá lè ti ọwọ́ bọ ìwé tí mò ń sọ yìí, bàbá, ọkàn mi balẹ̀ tí wọ́n bá ti gbà wípé kí n mú kinní àṣẹ tó ń bẹ lọ́wọ́ mi dání. Bàbá, kò nídìí pé mi ṣe ń lọ lé pẹ̀lú ohun tó wà lára ìṣẹ̀ṣẹ̀ sì wà bí ayé ti gbà ní. Ọ̀rọ̀ ti tèmi ò nídìí pé mi kó jagunjagun àbẹ́ mi kó ọlọ́pàá àbẹ́ mi kó kinní kan rìn. Ohun tí ó wà lọ́wọ́ mi yìí, ó ju ọlọ́pàá, ó ju sójà lọ lójú ti tèmi tó dá mi lójú dáadáa. Oògùn ayẹta wà, oògùn òkígbẹ́ wà, àfẹ́ẹ̀rí wà, gbogbo àwọn nǹkan tí àwọn bàbá wa ń lò láyé gbà ní, gbogbo ẹ̀ ló sì wà lọ́wọ́ wa tó dá mi lójú.
Ìbọn sakabula mọ̀kọ́ kí wọ́n gbé bí ìbọn táwọn ọlọ́pàá ń gbé lọ́wọ́ òun, ṣé tí wọ́n bá fi dán wò náà?
Kàn jẹ́ kí èmi pẹ̀lú àwọn ìjọba kájíjọ tọwọ́ bọ ìwé àdéhùn. Nígbà míì, akọni a máa ṣubú lójú ìjà torí pé Yorùbá máa dalẹ̀. Tí mo bá fa ẹ̀mí mi sílẹ̀ fún gbogbo ọmọ Yorùbá, ìyà ò ní jẹ ọmọ àtìyàwó mi.
Kíní bẹ́ẹ̀ ń gbò tí ń dún màhùrù màhùrù mọ́ ni? Bí ó panijẹ kọ́ panijẹ, bí ó sì panijẹ kọ́ mọ́ ṣe dún màhùrù màhùrù mọ́ ni mọ́. Ṣé ẹ rí lẹ́nujọ́ mẹ́ta yìí tí à ń ṣètò lórí ìtàgé yìí, gbogbo àwọn tá a bá gbé wá, ìbéèrè tẹ̀ ń béèrè ni wípé àẹ́lẹ́ lágbára, àwọn tí wọ́n wá yí wa po yìí, àwọn tí wọ́n ń àwọn agbébọn yìí ń kọ́, kí ni wọ́n ń ṣe sí wọn? Èmi náà ń bi wọ́n léèrè o. Mo wá rìn rìn rìn, mo débi wọ́n ti fodó òbúlẹ̀ jẹun, mo pàdé alágbára kan. Bàbá sì ń sọ̀rọ̀ nípa àwọn alágbára lẹ́kìtì. Nǹkan ju nǹkan lọ o. Alágbára tí mo bá pàdé tí mo mú wá fún yín, wọ́n dà kọ ara wọn o, wọ́n sì sọ bí iṣu ṣe kú àti bọ́ọ̀bẹ ṣe bẹ́ lẹ́nìí. Mo kí yín, ẹ káàbọ̀ o, bàbá.
Ẹ ṣeun bàbá.
Kábíyèsí o.
Ẹ ṣeun bàbá.
Ẹ máa wọlé o.
Bàbá Mọ́gàjì, bàbá, Ọlọ́run jẹ́ kẹ́ pẹ́.
Àṣẹ.
Ẹ mímọ̀ ṣe yín kò ní bí ọmọ aráyé nú.
Àṣẹ.
Ẹ ṣe púpọ̀. Mo ṣèbà ní ọwọ́ Ọlọ́run ọba, ọba elédùn ọmọ rè, ọba tó dá ayé àti ọ̀run. Mo ṣèbà lọ́wọ́ àwọn gbogbo àwọn awo tó ń bẹ lọ́rùngún mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé tí wọ́n ṣe lórí òtítọ́. Mo ṣèbà yín. Mo ṣèbà lórí àwọn gbogbo àwọn wòlíì tó ṣe lórí òtítọ́. Mo ṣe ìbà yín. Mo ṣèbà lórí àwọn gbogbo àfáà tó ṣe lórí òtítọ́. Mo ṣe ìbà yín. Bàbá, lóòótọ́ àti òdodo, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n mọ gbọ́ wa tí wọ́n sì mọ nǹkan tí mò ń sọ yìí. Ìlú Ìpólè lọ́rọ̀ ni wọ́n ti bí mi lọ́mọ.
Ìpólè.
Nípínlẹ̀ Èkìtì, bẹ́ẹ̀ ni sà.
Ìpólè lọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ó
Bàbá tó bí bàbá mi, akọni ni tí gbogbo ayé mọ̀. Tẹ́ bá ń sọ̀rọ̀ nípa Fábùnmi Òkè Ìmẹ̀sí, tẹ́ bá ń sọ̀rọ̀ nípa Ògèdèngbé ọmọ agbógungbòrò, àwọn pẹ̀lú bàbá tó bí bàbá mi tó jagun, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n.
Tí wọ́n jọ jagun kí ìjì.
Fọ́tò wọn wà ní pálọ̀ bàbá mi tó wà ní ọwọ́ mi títí di èní, tó sì wà nínú ilé mi tí mo bá yín sọ̀rọ̀ yìí.
Pé bàbá yín náà wà nù àtọ́ jagun kí ìjì nù.
Bẹ́ẹ̀ ni sà.
Kábíyèsí Olódùmarè.
Kábíyèsí, Ẹ bá jẹ́ kí n farògùn. Bàbá tí mò ń sọ̀rọ̀ nípa èyí sà.
Èèbà.
Jagunjagun ni òun ni wọ́n pè ní alárẹ̀mọ ti ìlú Ìpólé Ìlọ́rọ̀ Èkìtì.
Ó o.
Ọdún tí mo jẹ́ oyè bàbá ló pé 70 years tí bàbá yẹn jáde kúrò láyé.
Kábíyèsí Olódùmarè.
Ọdún tí mo jẹ́ oyè, ọdún yẹn ni mo wọ 50 ọdún, ló pé 70 years tí bàbá yẹn jáde kúrò láyé.
Bàbá tiyín gan.
Bàbá tó bí bàbá mi ní sà.
Wọ́n ní bàbá yín lò lórí gbogbo aláwo ní
Awo tó dájú dáadáa ni bàbá tó bí mi lọ́mọ, ṣùgbọ́n bàbá tó bí bàbá mi, awo tó ń gbé awo mì ní sà, tó sì ṣe lórí òtítọ́.
Bàbá tí wọ́n láwo tí gbá wo
tó gbé awo mì, kò sẹ́ni tí ó mọ̀ wọ́n. Oògùn tí ó bá jẹ́ ewé rẹ̀ ni òpé. Kábíyèsí, bàbá tí mò ń sọ yìí lọ́wọ́lọ́wọ́, ẹni ọ̀rọ̀ tí ó bá dàyàn lójú lè yàn ò lè sọ ní orí afẹ́fẹ́. Nígbà tí èmi tí ẹ̀ ń wò níwájú yín ní ọ̀sán yìí tó fẹ́ wá sílé ayé, bàbá, torí pé ìyá tó bí mi lọ́mọ, ọ̀dọ́ ìyá tó bí mi lọ́mọ àti bàbá mi ni bàbá yẹn gbé títí tó fi kú. Ìyá mi tọ́jú ẹ̀, ó farasin. Bàbá mi tọ́jú bàbá wọn, ó farasin. Bàbá yẹn wá sọ fún bàbá mi ní ọjọ́ kan, ó ní ọlá ọlá kan yìí ni wọ́n pè bàbá tó bí lọ́mọ, ó lóun padà bọ̀ wá sọ ọjọ́ fún ọ. Ìgbà yẹn wọn ò tí ì paláyè pé wọ́n fẹ́ bí ọmọ kan.
Ó lóun bọ̀ wá sanjọ́.
Bẹ́ẹ̀ ni sà, pé òun bọ̀ wá sọjọ́ fún bàbá mi kó tó di pé wọ́n bí èmi Fájuyìgbé ọmọ Lákànyè.
Kábíyèsí Ọlọ́run.
Bàbá tó bí èmi lọ́mọ, òun ni bàbá rẹ̀ ni wọ́n pè ní Alárẹ̀mọ Èkìtì. Bàbá tí mò ń sọ yìí, ó jẹ́ èèyàn tó mọ ara.
Níwọ̀nba.
Bàbá Alárẹ̀mọ.
Bẹ́ẹ̀ ni sà, òun ló bí bàbá mi lọ́mọ.
Lẹ́kìtì. Sí èmi bàbá tí wọ́n ṣèrè rẹ̀ roundabout.
Òun ní bàbá.
Èrè gbọ̀ngbọ̀n.
Bẹ́ẹ̀ ni bàbá, kò sẹ́ni tí ò mọ òdú ni wọ́n tí wọn kì í ṣe àìmọ̀ fún olóko. Bàbá yìí jẹ́ èèyàn kan tó jẹ́ pé láti ọ̀gùnrán ọwọ́ báyìí ló ti ya gbogbo àwọn ewé tí wọ́n fi ń ṣe ògùngùn pẹ̀lú gbogbo àwọn nǹkan tí wọ́n ń lò fún ògùn, gbogbo ẹ̀ ló yà sí ara, gẹ́gẹ́ bí àwọn ọmọ ayé ìsìn tí wọ́n ń pè pé wọ́n ya tattoo sí ara.
Ṣé tattoo ti wà láyé ìgbà náà?
Bàbá Sọjí ni wọ́n ń pè é ní ayé ìgbà yẹn. Ó wà lára ìyá tó bí èmi gangan lọ́mọ. Gbogbo nǹkan tí bàbá yẹn yà sára bàbá, ìgbà tó tó àkókò tèmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí fẹ́ wá sílé ayé, gbogbo nǹkan yìí ló bá mi wá sílé ayé. Ọjọ́ tí bàbá mi gbọ́ wípé wọn òun mọ̀ bí ọmọ tí gbogbo àwọn èèyàn wá pé kó wá wo ọmọ tó bí, instead tó yẹ kí bàbá mi máa yọ̀, bàbá mi sun ẹkún ni wípé bàbá òun ṣé wọ́n lé yín kúrò lọ́run ní tẹ́ fi padà wá sílé ayé.
Nígbà tí ẹ kọ́kọ́ sọ̀rọ̀ fún mi, mo ní ó dàbí arrangement. Mo á ní ẹ̀ka agbádá òkè ni mo rí gbogbo ẹ̀wìn ní kẹ̀kẹ́.
Kò tí ì wọlé ní ara mi, ó sì wà ní gbogbo ikùn mi. Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀dà ẹ̀yìn bàbá tí èrè rẹ̀, bàbá Alárẹ̀mọ tí wọ́n gbèrè rẹ̀ gàngàrà roundabout, ipò wo lọ́wọ́ tí wọ́n fi ń fa díẹ̀ lọ bọ́ lọ́dọọdún tí wọ́n mẹ́ran tí wọ́n máa díẹ̀?
Bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣeun bàbá, kò gbọdọ̀ mọ́ rí bẹ́ẹ̀. Akíkanjú jagunjagun ni wọ́n. Àwọn òpó tó so ilẹ̀ Yorùbá dúró ni bàbá tí mò ń sọ yìí. Àwọn pẹ̀lú Fábùnmi Òkè Ìmẹ̀sí, 5 and 6 ni wọ́n. Àwọn pẹ̀lú Ògèdèngbé ọmọ gbogbo nílùú Iléṣà, 5 and 6 ni wọ́n.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Bẹ́ẹ̀ ni sà, àwọn akọni tó dúró ni.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n múlẹ̀ ńjọ́ tí èèbó dé tó lòun ó parí ogun.
Bẹ́ẹ̀ ni sà, bàbá wọn jọ dúró ni. Bẹ́ẹ̀ ni, àwọn mẹ́ta ni wọ́n dúró ní ọjọ́ yẹn. Bàbá tí mò ń sọ̀rọ̀ nípa èyí, akíkanjú tó dúró ogun ni, tí ò kì í bẹ̀rù ogun.
Pẹ̀lú gbogbo agbára tẹ́ ẹ wá jogún tọ́jẹ́ kàràmà agbára yìí, ẹ à ń gbọ́ lọ́tún, à ń gbọ́ lọ́sì, gbogbo yín ẹ̀yin alágbára, ẹ káwọ́ gbéra nípa tàwọn ẹ̀yin agbénipa, àwọn agbébọn. Bí èèyàn bá ń bọ̀ lọ́dọ̀ yín bẹ̀ ń tí èèyàn gbọ́dọ̀ gbéra kú òǹbàdàn lálẹ́ kókó òun bọ̀ àbá yín lẹ́kìtì, ẹ̀rù ọmọ bàyàn. Béèyàn wá sẹ́kìtì náà, bílẹ̀ bá ti sújù, wọ́n mọ̀ pé ẹ lọ gbòtẹ́ẹ̀lì o, ẹ lọ gbòtẹ́ẹ̀lì, ẹ mọ́ falẹ́rìn o. Kí lẹ̀ ń ṣe pẹ̀lú gbogbo oyún?
Ẹ ṣeun kábíyèsí, Ọlọ́run jẹ́ pẹ́ láyé. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ń sọ bàbá, gbogbo àwọn ọmọ Yorùbá ló ń wò wá pẹ̀lú àwọn elédè míì. Àwọn tá à ń sọ yìí, àwọn bandit tá à ń sọ yìí, àwọn agbénipa tá à ń sọ yìí, wọ́n ti surround wa nílẹ̀ Yorùbá. Ẹ má sọ pé ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ má sọ pé bóyá ọ̀rọ̀ eré ni o. Bàbá, tá a bá gun ọ̀kadà nígboro, táwọn ọmọ wa bá gun ọ̀kadà nígboro, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń gbé wọn nígboro tó sì ń gbowó lọ́wọ́ wọn. Wọ́n ti yí gbogbo ilẹ̀ Yorùbá ká. Bàbá, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ohun tèmi jogún bá ní ayé ni mò ń sọ, tó dẹ̀ dá èmi lójú, tí mo mọ nǹkan tó wà lọ́wọ́ ti tèmi lèmi sọ̀rọ̀ nípa ẹ̀ bàbá.
Tó dá yín lójú.
Tó dá mi lójú dáadáa, tíjọba bá lè sáyìn kájọ kí ọwọ́ sí ìwé báyìí bàbá, tá a bá gbọ́ bí tí àwọn àtìláwí tá a sọ yìí wà, bàbá, ó dá mi lójú, èmi ò wọlé lọ tọ̀ wọ́n pẹ̀lú ọwọ́ agbára tá a jogún bá lọ́wọ́ àwọn baba aláwa. Bàbá, màá jagun, màá ṣẹ́gun, màá kẹ́rù wálé gẹ́gẹ́ bí àwọn tó yà mí wá sílé ayé.
Ẹ̀dùn tẹ́ ń sọ ni pé bíjọba bá lè kọ́ bọ̀ wé fún yín, Ẹ ṣetán láti lọ.
Bẹ́ẹ̀ ni kábíyèsí. Láti lọ kojú wọn bàbá.
Omi kékeré mọ̀ kí n rẹ́ lásì bí wọ́n bá ń sọ̀rọ̀ àwọn ará bí èké mọ̀ ń ṣèbọn sakabula ẹlẹ́tù àtàyà. Bàbá, àbí ń tàn wí òye yín ni ìjọba gan-an mọ̀ bẹ́rí fún wọn. Àwọn tẹ́ ẹ lẹ́fara yín kalẹ̀ yìí, Ọlọ́run mọ̀ sọ kó lu ẹ̀ mọ̀ sọ̀rọ̀ rẹ̀ di Jésù tó kú sórí igi àgbélébùú o.
Àwọn tá à ń sọ̀rọ̀ nípa wọn yìí, ìbọn tó ń bẹ lọ́wọ́ wọn ni Ògún ni. Àwa mọ̀rúkọ tí ìbọn ń jẹ́, amọ̀rúkọ tí ìtù ń jẹ́, amọ̀rúkọ tí àhàyà ń jẹ́. Láì sí àhàyà àti ìtù, ìbọn kankan ò lè ṣiṣẹ́. Ohun tó dá èmi lójú ni sà, ọdún 16 tán pè ní 16 years ni mo fi ṣiṣẹ́ fàyàwọ́ lọ́nà Kótónú. Kọ́sítọ̀mù ò gba mọ́tò ní ọwọ́ mi ní ọjọ́ kan ṣoṣo rí. Mo kọ́lé sílùú Bàdágìrì, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà wọ́n máa wò wá tó sì mọ nǹkan tí mo sọ tí lèmi sì wà níbẹ̀. Agbára tí mò ń sọ̀rọ̀ nípa yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹgbẹ́ mi ni mo fi ṣe lóore tó sì sọ wọ́n di èèyàn títí di èní ní ojú ọ̀nà yẹn. Ìbọn tá à ń sọ̀rọ̀ nípa èyí bàbá, ohun tó dá èmi lójú tí mo sì ń sọ lójú yín ni pé báwa ò bá dalẹ̀, ìbọn ò ní kankan ṣe pẹ̀lú èmi, pẹ̀lú gbogbo àwọn tí mo bá kó sọ̀dí.
Tẹ́ ẹ̀ bá dalẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Àti ṣe é mọ̀ pé nìkan dalẹ̀ àbẹ́nìkan ò dalẹ̀.
Ẹ ṣeun bàbá. Yorùbá sọ wípé ọjọ́ tọmọdé bá múlẹ̀ lọ́mọdé máa ń mọ̀. Ọmọdé ò kì í mọ ọjọ́ tó dalẹ̀. Bàbá, kò ń ṣe bí irú wa, torí pé èmi ti mọ òtítọ́. Ó dàbí pé ọ̀rọ̀ Bíbélì tó sọ wípé nígbà tí ìwọ bá mọ òtítọ́, pé òtítọ́ yóò sì sọ ẹ́ di òmìnira.
Bàbá, èmi ti mọ nǹkan tó ń pè ní òtítọ́. Ohun tèmi ò mọ sá fún ni àkọ́kọ́, ohun tó ń pè ní ọ̀dàlẹ̀. Bàbá, ó dàbí pé inú ẹgbẹ́ awo tèmi wà nísìnyí, olórí lèmi jẹ́. Wọ́n fi mí jẹ ọba ìṣègùn, wọ́n fi mí jẹ olúwo lẹ́yìn alárẹ̀mọ tí bàbá bàbá mi jẹ́, torí wọ́n rí mọ̀ pé àwọ̀ tí ò bá ti kájú ìlù yíya ló máa ń ya. Wọ́n rí i pé mo kájú ẹ̀ náà ṣe fi mí sí àwọn ipò yẹn. Ohun tí mo fi ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wípé kán jẹ́ kí èmi pẹ̀lú àwọn ìjọba ká jíjọ tọwọ́ bọ ìwé àdéhùn, torí pé nígbà míì akọni a máa ṣubú lójú ìjà. Ṣùgbọ́n ohun tó dá mi lójú, tí mo bá fa ẹ̀mí mi sílẹ̀ fún gbogbo ọmọ Yorùbá, kábíyèsí, ìyà ò ní jẹ ọmọ àtìyàwó mi àtàwọn ẹbí mi. Orúkọ mi ò sì ní parẹ́ títí láéláé. Tẹ́ bá lọ sí ìlú Òkè Mẹ̀sí nísìnyí, ẹ mọ gborúkọ Fábùnmi, orúkọ rẹ̀ ò parẹ́. Bàbá, tí tèmi náà bá rí bẹ́ẹ̀, èmi náà mi ò bẹ̀rù.
Ẹ bẹ̀rù.
Ọkàn mi balẹ̀ dáadáa.
Ìwé tíjọba ó ṣe, irú ìwé wo ni wọ́n ó ṣe fún yín?
Bàbá, Ìwé àdéhùn ni wípé wọ́n ò tọ́jú ọmọ àti ìyàwó, tí wọn ò sì ní jẹ́ kí orúkọ ti tèmi kó parẹ́ títí láéláé fún ìdí kan. Ẹ béèrè pé kí ni ìdí náà?
Kí ni ìdí ọ̀hún?
Ẹ̀rù Yorùbá máa bà mí torí pé Yorùbá máa dalẹ̀.
Ẹ́?
Yorùbá máa dalẹ̀.
Ní Yorùbá lẹ́yìn náà.
Bàbá, Yorùbá ni mí, inú tèmi ni mo mọ̀. Kábíyèsí, ẹ wo Fábùnmi tá à ń sọ̀rọ̀ ẹ̀ títí láéláé tí orúkọ ẹ̀ ò parẹ́ ní Òkè Mẹ́sì. Yorùbá ò dalẹ̀ wọn ni.
Àtògèdègbè Iléṣà.
Àti Ògèdègbé Iléṣà, ọmọ agbógungbòrò àti pọ̀npọ̀npọ̀n lójú ogun.
Àtàrẹ Látòsà Àbàdàn náà.
Àtàrẹ Lótòsà àti ìlú Ìbàdàn níbí. Yorùbá ò dalẹ̀ wọn, lórúkọ wọn ò fi parẹ́.
Ah, ọtọdún mélòó tẹ́ ẹ ti múra ogun lẹ̀ tí pé ẹ kojú àwọn ará bí mi kékeré kékeré mọ̀ kẹ́ńtẹ́ ń sọ yìí?
Bàbá,
Ṣé bó lẹ ìdíra ogun yín, bò ló ṣe tó ìmúra ogun yín, bò ló ṣe tó?
Bàbá, Kò sí ẹnìkan sọ̀rọ̀ kan lójú mi lọ́jọ́ kan. Ó dàbí ìgbà tẹ́mi pẹ̀lú yín sọ̀rọ̀ níbi ọjọ́ 3 tẹ ní pé kí n má rìn ìrìn òru. Ìrìn òru ò bà mí lẹ́rù. Èmi ò kí sọmọ ojo. Jagunjagun làwọn baba ńlá tó bí èmi lọ́mọ, agbára wọn sì wà lára mi tó sì ń bẹ síbẹ̀. Ìṣẹ̀ṣe dá èmi lójú dáadáa, kò sí tàbí tèmi ò kí ń rìn. Bàbá, àwa ti ń múra ogun sílẹ̀ torí pé gbogbo nǹkan wọ̀nyí ni Ifá ti sọ tẹ́lẹ̀ pé yóò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá táwa ti mọ̀ tó dá èmi lójú. Ohun tó dá èmi lójú tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ ni pé tí àwọn ìjọba bá sọ wípé ó yá lọ́wọ́lọ́wọ́, pé ojú ogun yá ní koríta tí mo wà yìí, tá bá lè ti ọwọ́ bọ ìwé tí mò ń sọ yìí, bàbá, ọkàn mi balẹ̀ tí wọ́n bá ti gbà wípé kí n mú kinní àṣẹ tó ń bẹ lọ́wọ́ mi dání.
Ẹ wà lọ lé lọ rè múra àbí bò?
Bàbá, kò nídìí pé mò ń lọ lé. Ìkóríta bíi tí mo wà yìí, mo ti ń lọ nìyẹn. Àjẹsára ti wà, àbímọ wà tó dá mi lójú.
Ẹ gbéra láti bí pé tí wọ́n bá ń wò wá láìfù bí wọ́n ṣe ń wò wá pé olùgbèjà mẹ̀kúnnù dé o, kí wọ́n wá dé pé wọ́n fẹ́ kọ́wọ́ yín bọ̀wé.
Bàbá, tí wọ́n bá ti ti ọwọ́ bọ ìwé pẹ̀lú mi, kájọ ti ọwọ́ bọ ìwé, bàbá, kò nídìí pé mi ṣe ń lọ lé pẹ̀lú ohun tó wà lára ìṣẹ̀ṣẹ̀ sì wà bí ayé ti gbà á nì. Ohun tó dá mi lójú ni ẹ̀bẹ̀ kan tí mo máa bẹ̀ wọ́n ni pé kán jẹ́ kí n mú àṣẹ tó ń bẹ lọ́wọ́ mi dání.
Àṣẹ kí ni àṣẹ dán tẹ́ ẹ mú lọ́wọ́ yìí?
Bàbá, ẹ̀dán tó wà lọ́wọ́ mi, òun ni mo jogún bá lọ́wọ́ bàbá tó bí bàbá mi lọ́mọ. Ó fún bàbá mi pé ìyàwó rẹ̀ ó bí ọmọ kan o, ọmọ tó ń bọ̀ láyé, òun ni kẹ́ tọ́jú kínní sílẹ̀ fún. Àti kékeré ni bàbá mi ti yọ̀ọ̀dá kínní fún mi.
Ṣé ẹ̀dán tí alárẹ̀mọ́ lò lójú ogun ni?
Òun ni alárẹ̀mọ́ lò ní ayé ìgbà yẹn. Bàbá, èmi tó jogún bá ogún kan ṣoṣo tí mo jẹ lọ́wọ́ wọn lélẹ́yìí tó ti dá èmi lójú tó ju mọ́tò àti ilé lọ.
Ṣé bàbá fẹ́ lò ó ní ìsìn ní ìsìn, bó o lá ṣe mọ̀ pé ntẹ́ mú lọ́wọ́ yìí confirm?
Bàbá. Ẹ ṣeun bàbá. Ó dá ibi tá a wà nísìnyí, kádédé gbọ́ pé ẹnìkan ṣe gìràgìrà nísìnyí kó lóun wọlé àbí kí ẹni tí ń ṣẹlẹ̀. Bàbá, ẹ̀mú múná tó bá ti ní kárí òun la máa rí, ẹni tó bá ti ní ká má rí òun, ẹnìkan ò ní rí. Ohun tó dá mi lójú ni ẹ já máa tẹ̀síwájú.
Ntẹ́ ń wí ni pé ẹ ní bí àjàbò àbẹ́ ẹ ní bí àfẹ́ rí àbí àwọn.
Ẹ ṣeun bàbá. Àjàbò, àfẹ́rí, gbogbo sẹ́yẹ ló parí sára nǹkan tí mò ń sọ lọ́wọ́ yìí. Àìmọye ìdojúkọ tójú mi ti rí nílẹ̀ ayé débi tá a bá délé ní.
Ẹlẹgbẹ́ náà.
Bàbá, èrè ọmọdé ni gbogbo nǹkan tá à ń sọ yìí.
Àpàjí ńkọ́?
Bàbá, àpájí tá à ń sọ̀rọ̀ nípa yìí, gbogbo bó ṣe jẹ́, kò sí kankan tí ò yé àwa nínú ẹ̀. Ohun tó yé mi nítorí pé ilé awo náà ti bí wọ́n gbẹ̀yẹ mi.
Irú àwọn àṣẹ dán tẹ́ ẹ mú lọ́wọ́ yìí, iṣẹ́ wo ni máa ṣe pé tẹ́ ẹ bá fẹ́ lò ó lójú ẹsẹ̀ pé a mọ̀ pé àṣẹ dán yìí ó iṣẹ́ tí máa ṣe nìyí?
Ẹ ṣeun bàbá. Tí kinní bá wà lọ́wọ́ mi, ohun tẹ́ wó lọ́wọ́ mi, bàbá, ohun tó jẹ́ kí n fẹ́ máa sọ lórí afẹ́fẹ́ ni wípé torí àwọn obìnrin, torí ẹlòmíì tó jẹ́ gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀, òun làwa ò sì fẹ́ máa sọ lórí afẹ́fẹ́.
Ibà. Wọ́n lè kọ́lé fàṣẹ dán yìí.
Bàbá,
Ilé ọ̀wọ̀, wọ́n ló ní yàrá ọ̀wọ̀.
Bàbá, ó ní yàrá. Inú àpótí tó dára dáadáa ni mo máa ń fi sí. Ẹnikẹ́ni ò kì í fi ọwọ́ kan yàtọ̀ sí èmi nìkan ṣoṣo.
Ajá sí pé àwọn tí ń wò wá yìí, Irú tú wo lẹ lè fi pa fún ọ pé àwọn tí ń wò wáyé pé wọ́n fẹ́ mọ̀ nípa ẹ̀dán, àṣẹ ẹ̀dán tó wà lọ́wọ́ yín o, kí ni irú tú tó lè pa lójú wọn?
Ẹ̀dán tẹ́ ń wò lọ́wọ́ mi yìí, kábíyèsí, àṣẹ ohun tí mo lè lò fún ohun tó pọ̀ ni. A máa tú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ṣe bó ṣe wà yí báyìí. Ó dáa bàbá, ẹ jẹ́ kí n fi ẹnu kàn nígbà mẹ́ta. Àṣẹ ti gùn. Gbogbo ohun tí mo bá fi ẹnu sọ, àṣẹ ni, pẹ̀lú ohun tó bẹ lọ́wọ́ mi tó sì dá mi lójú, tọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jẹ́rìí sí agbára Elédùmarè lórí rẹ̀. Olúgbòǹgbà, ohun tí èwe ayé bá ti wí, òun ni ẹgbàrún máa ń gbà. Tàjẹ́ ló máa ń ṣe nídìí, takẹsẹ ló ń ṣe láwùjọ òwú, tìjíbèrè ló ń ṣe láwùjọ àwọn ẹranko. Bẹ́yẹ iwájú bá ti gé ẹran ṣẹlẹ̀ rè kòkè máa ń gbà. Ẹ̀dán báyìí ló ń gbẹ̀yìn Òṣùgbó, ayé ló gbẹ̀yìn olóko. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa share program ní ọ̀sán yìí, tẹ́ ẹ bá wa like ẹ̀, tẹ́ ẹ share ẹ̀, mo wúre fún yín lọ́jọ́ tí lónìí, ẹ gbẹ̀yìn ọ̀tá ilé, ẹ gbẹ̀yìn ọ̀tá òde.
Àṣẹ o.
Lábẹ́ àkóso bó tilẹ̀ kórí tí gbogbo ayé bá kígbe pé ó lé ó lé, kò ní lé mọ́ yín, kò ní lé mí ẹbí yín.
Àṣẹ o.
Ó dá tí ẹ bá gbàgbọ́, tẹ́ bá bá wa share program yìí, ibi tẹ́ ẹ̀rọ kò rí sí àti ibi tẹ́ ẹ̀rọ kò rí sí, kí ilẹ̀ òní kó tó sú, mo pálàṣẹ fún yín, ẹ lọ pàdé àánú ńlá.
Àṣẹ o.
Ẹ lọ pàdé oore ńlá.
Àṣẹ o.
Mo wúre fún yín, tàṣẹtàṣẹ lọ́jọ́ máa yọ, tàṣẹtàṣẹ lọ́ọ̀rùn ràn ìran ọjọ́ kò kí yọ kó yọ tiẹ̀ lábọ̀. Ní gbogbo ìgbà tí ẹ bá lò láyé, ọmọ aráyé ò ní dẹ̀mí yín légbodò.
Àṣẹ o.
Àtẹ́lẹwọ́ gàgà ire ló máa fi gbà. Ọwọ́ yín méjèèjì, ẹ ó fi gbàre owó, ẹ ó fi gbàre ọmọ, ẹ ó fi gbàre àlàáfíà.
Àṣẹ o.
A rí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀ fún yín.
Àṣẹ o.
Bọ́mọdé bá ti rí ọṣẹ alọ́ṣẹ ní, bàgbàlagbà bá rọṣẹ alọ́ṣẹ ni. Mo wúre fún yín lọ́jọ́ tí ó ní, ẹ ò wá ní fi ìnira ló gbà.
Àṣẹ o.
Bàbá, ẹ máa tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ ṣe ṣàdúrà yìí dáa, táwọn èèyàn sì ẹ rí i pé kálukú ní fọ́lò yín tí ẹ ń ṣe àṣẹ àṣẹ. Ṣé gbogbo ń tó bá wà lọ́kàn wọn, kí wọ́n máa ṣàdúrà, kí wọ́n máa ṣàṣẹ ni?
Kán máa ṣe àdúrà, kán máa ṣe àṣẹ.
Etí tó bá sì ti gbọ́.
Bàbá, àṣẹ ti gún dáadáa, ti dé bá ire, ti dé bá ìbùkún, ti dé bá ikú ọdún yìí ti yẹ kó lórí àrùn ọdún ti yẹ kó lórí ẹ, yóò dàgbà bí ará òwúrọ̀ kùtùkùtù. Ohun tó dá mi lójú tí mo jogún bá ní.
Nítorí lẹ́ẹ̀mú lọ yìí, ṣé abo nìkan, ṣé ojú kan àdúrà náà ni wọ́n máa fi ṣe, àbí iṣẹ́ wo ló tún ní?
Ẹ wò bí mo ṣe fi ṣàdúrà ní ẹ̀kan, tá a bá fẹ́ yí padà fún ìdàkejì, á tún yí padà bí eléyìí. Ẹ rí i pé bí mo ṣe mú lọ́wọ́ ibà yìí sí, ó ti jẹ́ àfọ̀ṣẹ lójú gbogbo àwọn èèyàn.
Kábíyèsí Olódùmarè.
Kábíyèsí, tá a bá ti yí padà bí eléyìí, ó ti di nǹkan ńlá o. Eré ò sí bẹ́ẹ̀, àwàdà ò sí bẹ́ẹ̀. Tá a bá tún fi kẹrun, tá a bá ti fi wúre, tá a bá fi ṣẹ́ èpè, kábíyèsí, gbogbo ohun tá a bá sọ tìmọ́tìmọ́ ni wo àgbo máa mọ́.
Ẹ má ti ṣe tìmọ́tìmọ́ ní iná.
Ẹ má bínú.
Ẹ Ẹ dójú ogun náà, bàbá.
Bó ṣe ká mi lára ni. Ẹ ṣeun sà. Kò ṣeré níbẹ̀ rárá. Ohun tó dá mi lójú ni tá a ti fi tó ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe, a ti fi ṣàdúrà fún èèyàn lórí afẹ́fẹ́, lórí fóònù bí eléyìí, bàbá, tí ayé ẹni yẹn sì da, tó fi ọkọ̀ ta wá lọ́rẹ.
Kábíyèsí Olódùmarè. Bàbá o, bàbá ń sọ̀rọ̀ nípa alárẹ̀mọ, alárẹ̀mọ, gbogbo èèyàn ló mọ̀ bàbá yín lẹ́kìtì.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn iṣẹ́ rere, agbára John ni ẹ sì lẹ́ẹ̀ ṣetán láti fara yín kalẹ̀ bí ìgbà Jésù.
Ohun tó dá mi lójú dáadáa láti fara mi kalẹ̀ fún ọmọ Yorùbá.
Bí ìgbà tí Jésù bá fara rẹ̀ kalẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, tó dá mi lójú, torí ohun tí mo mọ̀ ní pé ìdí tí mo fi sọ wípé káwọn ìjọba bá ṣe tán láti kí ọwọ́ bọ ìwé, torí ọmọ àtìyàwó mi ni, kò ń ṣe torí tèmi.
Bó lẹ̀ ṣe máa ṣe ètò ìgbésí ayé, àwọn a máa pè yín bàbá kò gbowó kò gbobì, bàbá kò gbowó kò gbobì. Bó lẹ̀ ṣe ń rí ìgbésí ayé yín lò? Ọkọ̀ bọ̀gìnì bọ̀gìnì lẹ gbé wá ní ìsìn, ẹ láwọn sàbẹ́ bíi mẹ́jọ mẹ́wàá tí ń tẹ̀lé yín, ọ̀tọ̀ ní bọ́ọ̀sì tí wọ́n gbé wá lọ́tọ̀. Ṣé àwọn jagunjagun yín náà nu, àbí àwọn wo ni ti àwọn aláṣọ funfun tí wọ́n kó lẹ̀kẹ̀ bọ́rùn?
Ẹ ṣeun kábíyèsí. Gbogbo àwọn tẹ́ rí yẹ, àwọn ọmọ tó ń bá ẹ̀mí ṣiṣẹ́ ni. Ọkàn mi balẹ̀. Ọ̀rọ̀ ti tèmi ò nídìí pé mi kó jagunjagun àbẹ́ mi kó ọlọ́pàá àbẹ́ mi kó kinní kan rìn. Bàbá, ohun tí ó wà lọ́wọ́ mi yìí, ó ju ọlọ́pàá, ó ju sójà lọ lójú ti tèmi, tó dá mi lójú dáadáa.
Ṣé n táwọn wí ni pé tí wọ́n bá mọ́kọ̀ sọ́jà, kí wọ́n lọ já yín sínú igbó Sambisa, kí wọ́n sì juwọ́ sí yín?
Bàbá, Bàbá, máa pa kúkúrú, máa pa gúngún. Ohun tó dá mi lójú ni, kódà máa tún gba ìbọn lọ́wọ́ wọn, máa tún fi ṣe mẹ́wàá fún wọn. Ohun tó dá èmi lójú ni ìṣẹ̀ṣẹ̀ sì wà bí ayé ti gbà á nìṣà. Àwọn ọ̀dàlẹ̀ làwa ń bẹ̀rù. Ohun tó dẹ̀ mí lójú sà, tíjọba bá ti ọwọ́ bọ̀ ìwé, mo sì tún sọ, èmi ready. Yorùbá nídìí láti múra ní àkókò tá a wà yìí, bàbá. Ẹni tó bá nídìí, tó bá nílò èmi alárẹ̀mọ láti di pé kóun náà dira, bàbá, ẹni kó pè mí ní ẹ̀yìn ètò àbí kó message nọ́mbà mi.
Àwọn nǹkan àdìrarú èwo?
Bàbá, oògùn ayẹta wà, oògùn òkígbẹ́ wà.
Àfẹ́ẹ̀rí wà, gbogbo àwọn nǹkan tí àwọn bàbá wa ń lò láyé gbà ni gbogbo ẹ̀ ló sì wà lọ́wọ́ wa tó dá mi lójú.
Orí afẹ́fẹ́ gbangba lẹ máa ń sọ
Bàbá, ohun tó bá dá yẹn lójú ni kódà ẹni gan tó bá tún wá, bàbá, kó tó di pé máa yọ̀ọ̀dá ẹ̀ fún á test ẹ̀ lójú títí ẹ̀.
Ẹ́n?
Bẹ́ẹ̀ ni sà, ohun tó dá mi lójú ni.
Ẹ test ẹ̀ wò?
Á test ẹ̀ wò.
Ṣé lára ara yín àbí?
Àwa ní test ẹ̀ ní ara torí ẹ̀rú lè máa bá bàbá. Èmi lè gbà kán test ẹ̀ lára ti tèmi. Tí ò bá wá gbà pé kó rí bẹ́ẹ̀, màá ní pé kó mú owó kalẹ̀ kára ẹran àbí kí n mú kan lára àwọn ẹran tí mò ń sìn, á fi sẹ́yẹ kọ́ wọn lọ́rùn, màá ní pé kán yan ìbọn sí bàbá, kò ní ṣiṣẹ́.
Bàbá, ìbọn sákàbùlà mọ̀kọ́ kí wọ́n gbé bí ìbọn táwọn ọlọ́pàá ń gbé lọ́wọ́ òun, ṣé tí wọ́n bá fi dán wò náà?
Ẹ jẹ́ kí kábíyèsí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kó sà, ẹ mọ̀ kórí afẹ́fẹ́ la wà. Olóyè ọdún tí mo sọ fún yín pé mo lò lẹ́nu iṣẹ́ fàyàwọ́. Bàbá, gbogbo iye ọdún tí mo lò, gbogbo ọmọ tí àkàrà bá ti kó lọ sógun ló máa ń kó wálé. Mo lọ láyọ̀, mo bọ̀ láyọ̀ ni. Ṣé basakabula ni àwọn kọ́sọ̀ máa ń lò ní ọ̀nà bọ́dà?
Ó ti tán, ó ti tán.
Ẹ jẹ́ ká kó lórí gbogbo láyé bẹ́yẹ.
Ntẹ́ ẹ wá lẹ̀ gbé lọ́wọ́ yìí, bó o lẹ̀ ṣe ní da ẹsẹ̀ ẹran pọ̀ mọ́ téèyàn, bó o lẹ̀ ṣe ní ṣe fún àwọn olè àtàwọn ọmọ tí ojú wọn wà ń ta láyé ìsìn, bó o lẹ̀ ṣe ní da ẹsẹ̀ ewúrẹ́ àtẹsẹ̀ èèyàn papọ̀?
Gbogbo ẹnikẹ́ni tó bá ti ṣe tán láti wí pé ká di ara fún òun, kóun di akọni, bàbá, á gbé fún wa nídìí ògùn, á gbé fún wa nídìí èsùn àti ẹ̀dàn tó ń bẹ lọ́wọ́ mi yìí. Tó bá ti ready, bàbá, mo ṣe tán láti ṣiṣẹ́ fún, láti pé kí n búra fóun pé àkọ́kọ́, òun ò ní fi jalè, òun ò ní fi ṣe kìlápà láti jí èèyàn gbé gbowó, òun ò dẹ̀ ní fi ṣiṣẹ́ aburú fún ọmọlàkejì òun. Òun fẹ́ fi ṣe ààbò fún ara ti tòun ní àtòun àtọmọ àbí àtìlẹ̀ Yorùbá. Bàbá, tó bá ti ready, mo ṣe tán láti ṣiṣẹ́ ìfún.
Ẹ kí ni èèwọ̀ tí ń bẹ nídìí àṣírí oògùn ìbọn? Kí lè wọ̀, kí làṣírí ẹ̀, kí lè wọ̀ rẹ̀?
Tá a bá ṣe oògùn ìbọn fún èèyàn, àwa ó ka èèwọ̀ sí onítọ̀hún létí kó tó máa lọ, tìtorí pé kí ni gbogbo ẹ̀dákẹ́dá tó bá ní oògùn ìbọn ní ara, kábíyèsí, ẹ wo ìrìn àjò ìbáṣepọ̀ ọkùnrin àti obìnrin tí a máa ń sọ yẹ. Gbogbo obìnrin tó bá ti gba ìyín wọlé sí ara obìnrin, tó bá lòun so oògùn ìbọn sára, bàbá, tí ogun bá dé, kó mọ̀ dúró.
Ó ti bàjẹ́.
Ó ti bàjẹ́ ẹ̀. Ànídìí àti máa tan ara wa, àfi ń kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń bìlì pàgbára ń wà, pàgbára wà lára títí wọn tí wọn ò sí lọ sójú ogun, àfi ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni bàbá.
Bàbá, èmi lè ṣèyún kí n má gbẹ̀yìn wọlé mọ́ láéláé tẹ́ ẹ bá lè ṣe fún mi.
Bàbá, ìyẹn ni ìbá dáa ju. Tẹ́ ẹ bá rí akọni, kò sí bí obìnrin ṣe lè ṣe tó láyé, kò ní gbà kó gba ẹ̀yìn wọlé sí ara obìnrin, torí ó ti mọ̀ pé a máa bá ṣẹ́jẹ́ lára ọkùnrin. Irú ẹni tá a bá ṣiṣẹ́ yẹn fún, bàbá, tí ìyàwó ẹ̀ bá ń ṣe táìmù lọ́wọ́ tán pè ní nǹkan oṣù, bàbá, irú ẹni bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ bá ìyàwó ẹ̀ ní àjọṣepọ̀, ó ní ewu. Ẹ sọ pé ìyẹn ní.
Ìyẹn ní.
Ìkejì, irú ẹ̀dá bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ pín ẹyin àbọ̀jẹ́ fún èèyàn. Tí yóò bá jẹyin, bàbá, ẹni kò ń fún ara ẹ bó ẹyin kó jù sẹ́nu kó jẹ lódidi, kó má sọ pé ọmọ ti tòun kan wojú tòun o. Tó bá ti lè dẹ́rù ẹ̀ wò, bàbá, agbára ti lọ lára rẹ̀ o.
Wọ́n bá wá lọ patí tí wọ́n mú kinní àwọn ẹyin tí wọ́n ti ṣe kinní tí wọ́n
Bàbá, ó sàn ju ó sàn kó má jẹ́ ewu wà ń bẹ́ẹ̀, wọ́n lè wú bẹ́ẹ̀ lóko ló ń gẹ́.
Ẹyin tí wọ́n dín papọ̀ tí wọ́n kó síbi funfun.
Bàbá, èmi Ẹ wo èmi tẹ́ ń wò yìí, bàbá, kò sírú patí tí mo lè lọ sí kí ààrẹ wa máa ṣe patí, èmi ò ní jẹ oúnjẹ kankan bẹ́ẹ̀.
Kẹ́ ẹ mọ́ bá a jẹ èèwọ̀.
Kólú ẹ̀ má lùdà ẹ̀kọ́.
Kábíyèsí Olódùmarè.
Kólú ẹ̀ má lùdà ẹ̀kọ́.
Àwọn èèyàn ń sọ pé níbo ni mo ti lọ wú ọkùnrin yìí wá. Táwọn èèyàn bá fẹ́ rí yín, bó wọ́n ti lè rí yín?
Bàbá, ìlú Òṣogbo ni mo gún wá sí tí mo tẹ̀dó sí. Ọdún ni mímí ò kí ṣe àìmọ̀ fún olóko.
Ẹni lé ń Bàdágìrì.
Mo nílé lulu Bàdágìrì.
Ẹni lé Kòròdú.
Mo nílé ní Kòròdú.
Ẹ wá kó lọ Òṣogbo.
Mo wá kó lọ Òṣogbo, mo sì nílé nílùú tó ti bí mi lọ́mọ.
Kí ló fà? Kí ló fà á?
Bàbá, ẹ ìgbà tí mo joyè alárẹ̀mọ, gbogbo kábíyèsí wa pè mí, ó bá mi ní gbólóhùn ọ̀rọ̀ pé tìtorí pé awọ tí ò bá ti kájú lù yíya ló máa ń ya, pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni àwọn ìlú máa ń nílò ìrànlọ́wọ́ mi láti bọ òòṣà tí àwọn babalá mi máa ń bọ gẹ́gẹ́ bí oyè tí mo jẹ. Òun ló jẹ́ kí mi wá sí tòsí àti máa lu ọkọ̀, wàhálà ni ó jẹ́ láti lu Bàdágìrì láti máa gbé ọkọ̀ wá sí ìpínlẹ̀ Èkìtì. Òun ló jẹ́ kí mi kó wá sí ìlú tó súnmọ́ sí Èkìtì. Kábíyèsí, bó ṣe ní nìyẹn, bàbá.
Ìní ẹ̀wà kọ́rọ̀ ó lè bá a yá. Irú àwọn àṣeyọrí wo lẹ ti ṣe lẹ́yìn ìgbà tẹ́ joyè alárẹ̀mọ tán?
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni Ọlọ́run ti lò mí fún tí wọ́n wá ọmọ tẹ́lẹ̀dùmọ̀ ti lò mí fún tí wọ́n ti di ọlọ́mọ. Kódà irú ẹ̀ wà nílùú tó ti bí mi lọ́mọ tí mo lè proof ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń wá mi wá látàwọn ìlú míì tí wọ́n lè máa ní oore ọ̀fẹ́ láti máa wò wá báyìí lórí afẹ́fẹ́ lọ́wọ́lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n kàwé tí wọn ò rí iṣẹ́ tí Ọlọ́run ti lò mí fún Tí wọ́n ti ní iṣẹ́, tí wọ́n ti soríire, tó ti ní owó lọ́wọ́, tó ti kọ́ ilé, tó ti ní ọkọ̀, tó ti bí ọmọ, tó ṣègbéyàwó, tó jẹ́ pé àwa gan la ṣe bí father of the day, gẹ́gẹ́ báwọn olóyìnbó ṣe máa ń sọ ní ibẹ̀ ní ọjọ́ náà. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wá ìwé ìgbélú, bàbá, tí Ọlọ́run ti lò wá fún. Ogunlọ́gọ̀ ni wọ́n. Mo rí ara àwọn èèyàn tí ó jẹ́ pé mo ṣe àdúrà fún nípa ìrìn àjò ìwé ìgbélú, bàbá, tó nígbà tí ìwé yẹn tọ́ lọ́wọ́, ṣèlérí fún mi, ó sì múṣẹ, ó gbé ọkọ̀ bọ̀gìnì ránṣẹ́ sí mi láti ìlú òyìnbó. Mo pè yín nígbà yẹn, mo sọ fún yín. Tí mo ní kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Nítorí tàbí tàdé yìí, kò sí ìdílé kan tí ò ní oṣó, kò sí ìdílé kan tí ò ní àjẹ́, kò sí ìdílé kan tí ò ní èmèrè. Bàbá, ó dá mi lójú, ohun tí mo mọ̀ tó dá mi lójú dáadáa ni tí mo tẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ ti jẹ àǹfààní ẹ̀. Mo ní ọṣẹ ìyọnu kan tí mo máa ń ṣe fún àwọn ènìyàn. Ẹ̀ẹ̀kan ṣoṣo ni wọ́n máa ń wẹ̀ lọ́dún. Kábíyèsí, bí ẹ̀dá yẹn bá ti wẹ̀ lọ́dún, tó bá ti wẹ̀ tán báyìí gbàrà bí eléyìí, ó lè mú kànkan ẹ̀ kó wá odò tó ń sàn, kó lọ ju kànkan yẹn sí odò, torí ayé a máa lórúkọ kànkan bẹ́ẹ̀. Tàbí pé kó wọ ilẹ̀, kábíyèsí, kó gbẹ́ ilẹ̀ kó jìn, kó jó òun nìkan ṣoṣo, kẹ́nikẹ́ni má mọ̀, kó bò mọ́lẹ̀. Tàbí pé kó sá níbi tó mọ̀ pé ojú ti tòun nìkan ló tó, kó sá sí oòrùn, kó sì tanná sí, kó jó kankan yẹn dànù. Ẹ̀kan ṣoṣo ni wọ́n máa ń wẹ̀ lọ́dún. Bàbá, tí irú ẹ̀dá bẹ́ẹ̀ bá ti wẹ̀ lọ́dún, kò sí oṣó kan tàbí àjẹ́ kan tàbí èmèrè kan tàbí àṣàṣì kan ni wọ́n fẹ́ ṣàṣì tó fẹ́ mu lọ́dún yẹn.
Tó nǹkó ń bá ṣẹlẹ̀ sí, kọ́mọ́ fọkàn, kọ́mọ́ ronú pa àjẹ́.
Bàbá, tí ohunkóhun bá ṣẹlẹ̀ sí, kó bá ronú lọ síbi àjẹ́ tàbí èmèrè tàbí oṣó kan Ní ọdún náà.
lọ́dún náà.
Ohun tó dá mi lójú ni sà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti lò fún tí wọ́n ti jẹ́rìí sí agbára Elédùmarè.
Ibi ìkóríta tá a wà yìí ní ọ̀dọ̀ wa ní àìfẹ́ wọn ní tàbí ṣùgbọ́n a fẹ́ dán yín wò. Àwa lè pa àmọ̀ yín o.
Ẹ̀yin ti mọ̀ mí, òdú ni mí lọ́dọ̀ yín.
Àwa lè pa àmọ̀ yín.
Bẹ́ẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ yẹn ni ò tí mọ̀ mí.
àwọn tí ń wò yín, àwọn tí ń wò yín, wọ́n fẹ́ dán yín wò.
Ẹ ṣeun, kábíyèsí.
Èèyàn 10 agbé síwájú, agbé yín síwájú èèyàn 10 kí wọ́n lọ yẹ̀ yín wò, kí wọ́n fún alábọ̀. Tó bá doṣù tí ń bọ̀, ẹ máa bọ̀ fapá kejì. Nọ́mbà wo wọ́n lè máa pè yín sí bí ìjọba bá fẹ́ pè yín pé ẹ wá kọ́ ọ́ bọ̀ wé ní tẹ́ ẹ wí mu?
Bàbá, mo ṣe tán.
Kí ni fóònù nọ́mbà yín?
Fóònù nọ́mbà tí ẹ lè pè mí sí: 08102879328.
28.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún tún nọ́mbà yẹn pè.
081
081.
02.
02.
87.
87.
93.
93.
28.
28.
Kọ́ni nọ́mbà ni, WhatsApp nọ́mbà ni. Nọ́mbà tí mo pè yí, àtọ̀sátòru mi ò kí ń pa, gbogbo ìgbà ló máa ń ṣiṣẹ́. Ìgbà míì tẹ́ bá pè mí, tó bá di pé nọ́mbà yìí ò lọ, ó lè di pé bóyá pé kán pè mí nílùú tán tí mo joyè sí, tó jẹ́ ìlú mi tán ti bí mi lọ́mọ, torí pé tán bá nídìí mi, mo ti promise wọn láti gbà tí mo ti joyè pé kò sí time tí wọ́n pè mí tèmi ò ní jẹ́ wọn. Ẹ wo ọjọ́ ní ìtàn sọ fún mi pé wọ́n rí àwọn kan tó rìn gbàtìgbàtẹ̀ nílùú pé ìrìn ẹsẹ̀ wọn ò mọ́. Aago 1 òru ni mo gbéra tí mo wọ ìlú yẹ. Ìgbà tá a dẹ̀ débẹ̀, ajàjàyẹ adẹ̀sẹ́ ogun yẹ, tọ́lọ́run dẹ̀ fún mi ṣe, bàbá. Bẹ́ẹ̀ ni sà.
Ọdẹ tọ́ ọdẹ́rẹ́lẹ́ ọ̀la gbòǹgbò ọ̀nà tá a tẹ̀dá igi ìdálóko ọ̀pára lé àjà òní jì kó pèrò ọ̀nà o. Bàbá alárẹ̀mọ, bàbá olóyè ni mo fà lè yín lọ́wọ́ òun. Eku ọmọ kebi eku, ẹyẹ ọmọ kebi ẹyẹ, èyí ó sì mọ fọ̀n bí èèyàn. Ẹ wá gbọ́ ọ bàbá, èèwọ̀ torí ètò yìí ni pé àwọn tí ń wò wá yìí, wọn ò gbọ́dọ̀ report yín àbí wọ́n sọ̀rọ̀ kí wọ́n tẹ̀ wá láago pé nǹkan kan tí wọ́n bá sọ pátá, gbogbo ẹ̀ la fi hàn yín o. Ṣe é faramọ́ bẹ́ẹ̀?
Mo faramọ́. Òdú ni mímí ò kí sáà mọ̀ fọlọ́kọ mi ò sẹ̀ máa wá sórí ètò yìí.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo ọ̀rọ̀ tá a sì sọ ń pa àjọba yìí, ṣé ká mọ̀ yọ̀ kankan kú òun bẹ́ẹ̀ ká
Ẹ má yọ kankan kú òun bẹ́ẹ̀, bàbá. Ó dá mi lójú dáadáa ni, ọmọ Yorùbá tó dájú, akọni Yorùbá ni mí.
Tọ́ ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí o. Ẹ̀yin ìjọba káàkiri àgbáyé, ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ̀yin ìjọba ilẹ̀ Yorùbá, ọ̀kan nínú àwọn akọni Sunday Igboho, irú àwọn èèyàn tẹ́ ẹ lẹ́hìn wá ní nípa àrùn ẹkùn, ẹ̀yin Ọlọ́run ó fún yín ṣe.